Ibi tí mò ń lọ lénìí òní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ òní wípé tí àwọn ará Galatia tí Pọ́ọ̀lù fi kọ lẹ́tà sí wọn ni wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ́tí sí àwọn ẹ̀kọ́ òdì débi wípé à ń fi àwọn ẹ̀kọ́ òdì gbá wọn lọ.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àánú tí ẹ fi gbà wá, tí ẹ fi pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé kò ń ṣe pé torí pa ayẹ lẹ́ni tẹ́ ẹ lè tẹ́wọ́ gbà, ṣùgbọ́n nítorí àánú àti oore ọ̀fẹ́ yín lẹ fi tẹ́wọ́ gbà wá. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti máa ṣe ìtọ́ni fún wa, láti máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o, ẹ ṣí wa níyè, ẹ tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín ká lè mọ nǹkan tó wà lọ́kàn àyà yín gangan. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A sọ pé lónìí à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti bẹ̀rẹ̀ láti oṣù kínní. Ṣẹ̀ǹpá sọ wípé ọjọ́ 7 tó gbẹ̀yìn nínú oṣù kọ̀ọ̀kan ni a ó fi máa ṣe àlàyé àti a mú jáde láti inú ìwé Galatia. A pè àkórí ẹ̀kọ́ yẹn ní ìwé Galatia lẹ́sẹẹsẹ. Àyín tẹ́ bá ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ láti oṣù kínní, ẹ ó rí wípé a ti ń mú lẹ́sẹẹsẹ, a sì ti ṣe oríṣiríṣi àlàyé láti ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìwé Galatia, àwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ láti lè mọ nǹkan tí à ń sọ nínú ìwé Galatia, àti pé ẹni tó kọ Pọ́ọ̀lù, ipò wo ló wà nígbà tó kọ, báwo ló ṣe ní, báwo la ṣe mọ̀, ló ṣe dá wa lójú pé ó ní àṣẹ láti kọ́ àwọn ẹ̀kọ́ tó jẹyọ nínú ìwé yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn nǹkan la ti ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nítorí náà, àwa tó bá jẹ́ wípé a nífẹ̀ẹ́ sí i láti mọ àwọn nǹkan tá a ti sọ ṣáájú lórí ẹ̀kọ́ yìí, torí pé mi ò ní tún wọn sọ, a nílò láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. A ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti dúró lórí àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa wọn. Nítorí náà, àwa tá a bá nífẹ̀ẹ́ sí i, ẹ jẹ́ ká lọ sí orí YouTube wa. Tẹ́ bá lọ sí orí YouTube channel Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, ẹ ó rí lábẹ́ àwọn playlist tó wà ńbẹ̀, ẹ ó rí àkórí ẹ̀kọ́ tí a pè ní ìwé àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Nínú ẹ̀, gbogbo èyí tá a ti ṣe ni ẹ ó rí ńbẹ̀. Mo mọ̀ pé ní oṣù tó kọjá, èyí tó yẹ ká ṣe ní oṣù kẹta a ṣe. Nítorí náà, mo sì lè padà síbẹ̀ tí àyè bá gbà mí láti ṣe àwọn yẹn. Ṣùgbọ́n etí oṣù kẹrin yìí mo fẹ́ kí àti oṣù èyí tó yẹ ká ṣe ní oṣù kẹrin là ṣe, tí oṣù karùn-ún yìí ni mo fẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀ ní ìsìn. Nítorí náà, màá kà láti inú ìwé Galatia, ìwé Galatia orí kìíní. Ẹ jẹ́ ká kàwé Galatia orí kìíní, ẹsẹ̀ 7 sí 9 ni mo fẹ́ ṣàlàyé lónìí. Ṣùgbọ́n ká tiẹ̀ lè ka nǹkan tí Pọ́ọ̀lù tó sọ débẹ̀. Nítorí náà, màá kà láti ẹsẹ̀ kìíní, ìwé Galatia orí kìíní láti ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé Pọ́ọ̀lù àpọ́stélì kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn wá tàbí nípa ènìyàn, ṣùgbọ́n nípa Jésù Kristi àti Ọlọ́run Baba, ẹni tí ó jí dìde kúrò nínú òkú, àti gbogbo àwọn arákùnrin tí ó wà pẹ̀lú mi sí àwọn ìjọ Galatia. Oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Jésù Kristi Olúwa wa, ẹni tí ó fi òun fúnra rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa. Ẹsẹ̀ karùn-ún ní pé ẹni tí ògo wà fún láé àti láéláé. Ẹsẹ̀ kẹfà, ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìyìn rere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu àti wọ́n sì ń fẹ́ yí ìyìn rere Kristi padà. Ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá ni ó bá wàásù ìyìn rere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. A ó rí i pé nǹkan tó sọ débẹ̀ yẹn, ó sọ nípa ìwàásù ìyìn rere. A ti sọ nípa àwọn nǹkan tó sì ṣẹlẹ̀ kí Pọ́ọ̀lù tó kọ lẹ́tà sí wọn, nítorí pé kò ń ṣe bí Pọ́ọ̀lù ṣe máa ń bẹ̀rẹ̀ lẹ́tà rẹ̀.
Ni ó ṣe bẹ̀rẹ̀ ìwé Galatia yìí. Paul máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣe ìkíni, láti sọ fún wọn nípa àdúrà tó ń gbà fún wọn. Yóò tiẹ̀ sọ kókó àdúrà yẹn, yóò sọ bá a ṣe ń kéde ìgbàgbọ́ wọn káàkiri gbogbo ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ wúrí wà tó jẹ́ pé Paul máa ń lò láti bẹ̀rẹ̀ lẹ́tà rẹ̀ tó bá fẹ́ kọ lẹ́tà. A lè ṣe, a lè oríṣi gbogbo nǹkan tí mò ń sọ yìí. Tá a bá wo àwọn orí kìíní àwọn ìwé tí Paul kọ, bóyá ìwé ti Éfésù ni o, Kólósè ni o, Fílípì ni o, Kọ́ríńtì ni o, Róòmù ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tá bá wo gbogbo àwọn ìwé yẹn, a ó rí i pé nǹkan tí mò ń sọ yìí pé ó wà níbẹ̀ ní orí kìíní. Nítorí náà kò ń ṣe ìyẹn ni mo tí mò ń tí ibi tí mò ń lọ gangan lónìí. Ibi tí mò ń lọ lénìí òní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ òní wípé tí àwọn ará Galatia tí Paul fi kọ lẹ́tà sí wọn ni wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ́tí sí àwọn ẹ̀kọ́ òdì, débi wípé à ń fi àwọn ẹ̀kọ́ òdì gbá wọn lọ, à ń fẹ́ ẹ̀kọ́ òdì gbá wọn lọ. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò tiẹ̀ ní sùúrù fún wọn, nítorí pé àbá ṣe máa ń rò wípé ọ̀rọ̀ nípa ẹ̀kọ́, ẹlòmíì onígbàgbọ́ mi wà tó jẹ́ pé ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ò sí pàtàkì sí wọn. Wọ́n rò pé ẹ̀kọ́ kéèké èèyàn sá máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ nípa Bíbélì, kò yẹn ò sí pàtàkì. Wípé nǹkan tó ṣe pàtàkì ni pé ibi tí wọ́n ti ń gbàdúrà, tí wọ́n ti ń gbààwẹ̀, tí wọ́n ti ń sàsọtẹ́lẹ̀, tí wọ́n ti ń ṣe oríṣiríṣi. Kò sí nǹkan tó burú nínú gbogbo yẹn, nítorí pé èmi náà máa ń ṣèkọ́ni nípa gbogbo àwọn nǹkan tí mo mẹ́nubà yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mẹ́nubà ni pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wà tó jẹ́ pé ìkọ́ni ò sí pàtàkì sí wọn, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń sọ èdè òyìnbó pàápàá jùlọ. Wọ́n á ní pé wọ́n á ní it's just academic, wípé nǹkan tí ó pé kò ń ṣe nípa ti ẹ̀mí ni. Ẹlòmíì àti ẹ̀sọ́ á ní pé á ní ìwé lásán ni. Kò rí bẹ́ẹ̀. Ṣé rí ìgbésí ayé ènìyàn tàbí ìhùwàsí ènìyàn tí ó jẹyọ nínú ayé ènìyàn, ó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn gbàgbọ́. Ìgbàgbọ́ sì lélẹ́yìí, níbo ni ìgbàgbọ́ tí ń wá? Nínú ìkọ́ni. Nínú ìkọ́ni, òye téèyàn bá ní nípa ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ó jẹyọ nínú irú ìgbàgbọ́ tí yóò ní. Irú ìgbàgbọ́ tó bá sì ní, òun ni yóò jẹyọ nínú èrò àti ìṣe rẹ̀. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ìkọ́ni fi ṣe pàtàkì. Ìdí ẹ̀ nìyẹn a sì rí pé a ó rí pé kò ń sọwọ́ yẹpẹrẹ ni Paul ló fi mú ẹ̀kọ́ tí àwọn ará Galatia tó ń kọ́. Tá bá tiẹ̀ wo ẹsẹ̀, tá bá wo ẹsẹ̀, ẹ jẹ́ n kà ẹsẹ̀ ìkẹfà, kí n tún ẹsẹ̀ ìkẹfà kà. Ó ní pé ẹnu yà mí nítorí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn. Tá bá wá lọ sí ẹsẹ̀ ìkẹsàn-án, ẹ wo nǹkan tó sọ lẹ́sẹ̀ ìkẹsàn-án, kí ẹ lè mọ bí àwọn nǹkan yẹn ṣe ṣe pàtàkì tó. Ó ní pé bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, kí ó di ẹni ìfibú. Ìyẹn ni pé ó fi ègún lélẹ̀ fún ẹni tí yóò wàásù ìhìnrere mìíràn fún wọn. Ìdí ẹ̀ ni wípé ìhìnrere tó wàásù fún wọn, ìhìnrere Kristi ni, tó sì ní í ṣe pẹ̀lú ìgbàlà wọn. Jù bẹ́ẹ̀ lọ, àti wípé ìhìnrere yẹn ó ní yóò máa jẹyọ nínú bí wọ́n ó ṣe gbé ìgbésí ayé onígbàgbọ́ tí a ti pè wọ́n láti gbé. Nítorí náà ẹ̀kọ́ nípa ìhìnrere tó ti wàásù fún wọn ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwọn kan wá tó jẹ́ wípé ojúṣe wọn ni pé láti yí wọn lọ́kàn padà. A sì rí i pé tó bá pé nígbà yẹn àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń yí ni lọ́kàn padà nípa oríṣiríṣi àwọn ọ̀rọ̀, àwọn ẹ̀kọ́ mìíràn, àwọn ẹ̀kọ́ òdì. Ó tiẹ̀ tún á pọ̀ láyé òde òní gan jù bẹ́ẹ̀ lọ, nítorí pé láyé ìsìn, gbogbo nǹkan téèyàn ń sọ, gbogbo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ, a ní àǹfààní láti máa gbọ́ wọn, bóyá lórí rédíò ni o, bóyá lórí tẹlifíṣàn ni o, bóyá lórí ayélujára ni o. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la lè rí, oríṣiríṣi àwọn ìjọ. Ṣé ìpínlẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ nínú ìjọ kan, bóyá ẹ kàn lọ darapọ̀ mọ́ wọn ni tàbí kẹ́ ẹ lọ sínú ìjọ yẹn láti gbọ́ nǹkan tí wọ́n ń sọ. A ò nílò láti ṣe gbogbo yẹn ní mọ́ nísìnyí. A lè dúró nínú ilé wa ká sì máa gbọ́ nǹkan tí wọ́n ń wàásù nínú ìjọ mìíràn, bóyá lórílẹ̀‐èdè mìíràn gan tàbí níbi tó jìnnà, nítorí wípé ayé ti yí padà, ọ̀làjú ti dé, àti àwọn ẹ̀rọ bí ayé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó ti gbé pẹ́ẹ́lí sí ju ayé ìgbà yẹn lọ. Nítorí náà tó bá jẹ́ wípé wọ́n a sọ fún wọn nígbà yẹn láti kíyèsára fún àwọn ẹ̀kọ́ òdì, a jẹ́ pé jù bẹ́ẹ̀ lọ nílọ́po mẹ́wàá bí wọ́n ṣe sọ nígbà yẹn, àwa náà gbọ́dọ̀ sọ fúnra wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé ká ṣọ́ra fún ẹ̀kọ́ òdì, nítorí pé ó ṣeé ṣe láti fi ẹ̀kọ́ òdì gbani lọ. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ òdì, ṣé ẹ mọ̀ wípé ẹ̀kọ́ òdì ó jẹ́ nǹkan, ó jẹ́ ẹ̀kọ́ ayédèrú, nǹkan tó jẹ́ ayédèrú tí ò ń ṣe olójúlówó ìhìnrere Kristi. Nǹkan tí Paul sọ ní báyìí, ó ní pé à ń gbá wọn kúrò nínú kíni o, kúrò nínú ìhìnrere Kristi. Nítorí náà Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀kọ́ òdì gẹ́gẹ́ bí ìwé Galatia tá à ń ṣàlàyé yìí, nǹkan tí Paul ń tọ́ka sí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ òdì, ó ní kíni o? Ó ní ìhìnrere mìíràn tó yàtọ̀ sí ìhìnrere Kristi. Ẹ pé nígbà mo ka ẹsẹ̀ kẹfà yẹn, nǹkan tó sọ nìyẹn. Ó ní pé à ń gbá wọn lọ, ẹ jẹ́ n tó ń kà. Ó ní ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí inú ìhìnrere mìíràn. Nítorí náà, nǹkan tó ti kọ́ wọn, nǹkan tó sọ wípé a pè wọ́n sí, kí ni nǹkan tó sọ pé a pè wọ́n sí? Ẹ wo ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní ẹni tó ti pè yín sínú oore ọ̀fẹ́ Kristi. Nítorí náà, kí ni ìrere tí Paul wàásù fún àwọn ará Galatia? Ó ní kí ni o? Ó ní oore ọ̀fẹ́ Kristi. Ó ní ìrere tó wàásù fún wọn. Ó wá sọ wípé à ń gbá wọn lọ. Níbo la ṣe ń gbá wọn lọ? À ń gbá wọn kúrò. Ìyẹn ni pé à ń fà wọ́n kúrò, à ń fi ẹ̀kọ́ mìíràn fà wọ́n kúrò nínú oore ọ̀fẹ́ Kristi. À ń fà wọ́n kúrò nínú oore ọ̀fẹ́ Kristi lọ sínú kí ni o? Lọ sínú ìrere mìíràn. Lọ sínú ìrere mìíràn. Nítorí náà, ohunkóhun ìhìnrere kí ìhìnrere tó bá ti yàtọ̀ sí oore ọ̀fẹ́ Kristi, kí ni Bíbélì pè? Ó pè ní ìhìnrere mìíràn. Ìhìnrere mìíràn. Nínú èdè Gíríkì tí wọ́n fi kọ́, a máa ń pè ní, a pè ní heteros evangelion. Ìyẹn ni heteros ní nǹkan tó yàtọ̀, nǹkan tó yàtọ̀ pátápátá. Evangelion ní ìhìnrere, ìyẹn ni evangelism, ìhìnrere. Nítorí náà, ó yàtọ̀, ìhìnrere tó yàtọ̀ sí ìhìnrere Kristi ni. Ìhìnrere Kristi ó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi, nítorí pé nǹkan tí Paul sọ fún wọn nìyẹn. Paul sọ pé kí ni a pè yín sí gẹ́gẹ́ bí onígbàgbọ́? Torí àwọn tó ń bá sọ̀rọ̀ onígbàgbọ́ ni wọ́n, wọ́n ti gba ìhìnrere, wọ́n ti gbàgbọ́ nínú ìhìnrere Kristi. Ó wá ní wípé nígbà tẹ́ gbàgbọ́, kí lẹ gbàgbọ́, kí la pè yín sí? A pè yín sí oore ọ̀fẹ́ Kristi. Ṣùgbọ́n ìhìnrere mìíràn yìí, ìhìnrere yẹn tako oore ọ̀fẹ́ Kristi. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa tẹnu mọ́ òní pé sẹ́yìn pé tá a bá ń sọ nípa ẹ̀kọ́ òdì, nǹkan tó máa ń wá sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn ẹ̀kọ́ tó yàtọ̀ sí nǹkan tí wọ́n kọ́ wọn nínú ìjọ wọn. Àwọn táwọn bá sọ pé, táwọn bá sọ pé ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ òdì, àwọn nǹkan báyẹn ló máa wá sọ́kàn wọn. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ òdì nìyẹn. Kò ń ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan tí wọ́n kọ́ yín níjọ yín tàbí nǹkan tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí ló ń pè lẹ́kọ̀ọ́ òdì. Nǹkan tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ òdì ni ẹ̀kọ́ tó tako ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, kéèyàn tó lè mọ̀ wípé nǹkan kan jẹ́ ẹ̀kọ́ òdì, ìyẹn ni kí wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ mọ èyí tó jólójúlówó. Nítorí pé ní ìsìn tẹ́ bá rán yàn lọ sí, ẹ rán yàn lọ sọ́jà pé kó lọ ra oyin wá, oyin, ẹ mọ̀ oyin. Nígbà tẹ ẹ wá sọ fún bó ṣe ń lọ pé, à, bó ṣe ń lọ yẹn o, rí wípé o ò ra ayédèrú oyin o, wípé ojúlówó oyin ni kó ra o. Ǹjẹ́ mọ̀ wípé, ǹjẹ́ mọ̀ díẹ̀ tẹ́ fi sọ fún un bẹ́ẹ̀? Ìdí ẹ̀ ni wípé ẹ ti mọ̀ nínú ọkàn yín tàbí nǹkan tẹ́ ẹ ti jọ mọ̀ ni wípé a jẹ́ pé tẹ́ni yẹn bá rí ojúlówó oyin, ó dá mọ̀ nìyẹn o. Nítorí pé tó bá pẹ́ tí ò dá ojúlówó oyin mọ̀ ni, tẹ́ tó bá dọ́jà kò ní í dá ayédèrú náà mọ̀. Nítorí náà, kéèyàn tó lè mọ nǹkan tẹ́ ń pè ní ìhìnrere mìíràn, heteros gospel, ìyẹn ni heteros evangelion, kéèyàn tó lè mọ nǹkan tó yàtọ̀ sí ìhìnrere Kristi, tó tako oore ọ̀fẹ́ Kristi, tó jẹ́ ìhìnrere mìíràn tí a gbà wá níyànjú pé ká sá fún, a gbà wá níyànjú pé ká má gbà láàyè nínú ayé wa, a jẹ́ wípé a gbọ́dọ̀ mọ èyí tí ojúlówó ìhìnrere gangan jẹ́ nìyẹn. Torí tá a bá mọ èyí tí ó jẹ́ ojúlówó, kò sí bá a ṣe fẹ́ máa yédèrú. Nítorí náà, kò ń ṣe wípé bóyá a kàn wò pé bó ṣe ń sọ yẹn náà mo rí pé ẹ̀kọ́ òdì ni. Èèyàn ò lè máa sọ̀rọ̀ báyẹn kó jẹ́ mọ́ kó jójúlówó ẹ̀kọ́, ẹ̀kọ́ òdì ni. Ọ̀rọ̀ rárá, kò ní bí wọ́n ṣe ń mọ ẹ̀kọ́ òdì nìyẹn o. Èèyàn ò lè mọ ẹ̀kọ́ òdì tí ò bá mọ ojúlówó ẹ̀kọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kíka ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì, àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí ṣe pàtàkì, àti pé dídúró gbígbọ́ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ wípé ó rinlẹ̀ dáadáa, tó sì ní òye ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, lábẹ́ ẹ̀kọ́ tó yè kooro. Tá a bá dúró lábẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀, a ó rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ó ráàyè yé wa dáadáa. Tọ́rọ̀ Ọlọ́run bá sì yé wa dáadáa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ òun ni wípé tá a bá rí ayédèrú ìyìn rere, a mọ̀ pé rárá, ìrìn nǹkan tí Bíbélì pè ní ìyìn rere mìíràn òun lélẹ́yìí. Ìyìn rere mìíràn kò ń ṣe ìyìn rere Kristi, kò ń ṣe oore ọ̀fẹ́ Kristi. Nítorí náà, kí ni nǹkan tí àwọn ará Galatia, kí ni nǹkan tá a fi ń gbá wọn lọ? Tẹ́ ẹ bá wo ẹ̀kọ́ tí wọ́n fi ń gbá wọn lọ, yóò yà yín lẹ́nu. Ẹ rò pé bóyá ẹ̀kọ́ òdì, nítorí pé ẹ̀kọ́ òdì lẹ̀kọ́ tí wọ́n fi ń gbá wọn lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ rò pé nǹkan tó jẹ́ ẹ̀kọ́ òdì ni pé bóyá nǹkan tó jẹ́ pé ó ń gbàyàn níyànjú láti bá a dẹ́ṣẹ̀, tàbí àwọn nǹkan tó jẹ́ pé ó ń fún yàn ní bóyá ó ń gbà yàn níyànjú láti máa bọ̀wọ̀ fún, bóyá láti máa bọ Sàtánì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rò pé nǹkan tí Paul ń tọ́ka sí nìyẹn. Rárá àti rárá, kò tí ẹ̀ jọ́. Ẹ jẹ́ á wo nǹkan tí Paul ń tọ́ka sí. Màá ká àwọn gbólóhùn kan láti inú ẹ̀kọ́ tòní. A sọ wípé àwọn ẹ̀kọ́ mìíràn wà tí yóò gbà wá níyànjú láti hu irú ìwà, àwọn ìwà tó tọ́, àti láti ṣe àwọn nǹkan náà tí a ó fi máa rò pé lóòótọ́ ni wọ́n jẹ́ ẹ̀kọ́ tó yè kooro, nítorí pé kì í sáà ṣe wípé wọ́n ń gbà wá níyànjú láti máa dẹ́ṣẹ̀. Ẹ ó rí i pé àwọn ẹ̀kọ́ yẹn, sẹ́ẹ̀rí tí Sàtánì bá fẹ́ wá nípa ẹ̀kọ́ òdì, Sàtánì ò kì í wá gẹ́gẹ́ bí Sàtánì. Tí Sàtánì bá wá bí Sàtánì, gbogbo èèyàn ni ó mọ̀. Nítorí náà kò ní lè tàyàn jẹ. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì fi pè ní ẹlẹ́tàn òní ó láti jẹ́ wípé ó ń farahàn lọ́nà tó jẹ́ wípé àní mọ̀ pé òun ni. Tó yẹ pé ó farahàn lọ́nà tó yẹ pé a mọ̀ pé òun lélẹ́yìí o, Sàtánì ló wà nídìí kìíní, a jẹ́ pé kò yẹn ò kì í ṣẹ̀tàn mọ́. Ẹ̀tàn ni wípé yóò dàbí nǹkan tó jẹ́ ojúlówó, yóò dàbí nǹkan tó wá látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kò ń ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí òun ni wípé àwọn ń gbà wọ́n níyànjú láti padà lọ sínú òfin. Àwọn òfin tí wọ́n sì ń gbà wọ́n níyànjú láti lọ ṣe kò ń ṣe àwọn òfin tí yóò múni dẹ́ṣẹ̀, nítorí pé òfin òun kì í múni, kò ń ṣe pápánbárì òfin nìyẹn láti gbà wá níyànjú láti máa dẹ́ṣẹ̀ rárá. Àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ń lo iṣẹ́ ọwọ́ ara wọn láti tẹ́ Ọlọ́run lọ́rùn, àwọn nǹkan tí ó gbà wọ́n níyànjú láti lo iṣẹ́ ọwọ́ ara wọn láti tẹ́ Ọlọ́run lọ́rùn, láti má nígbẹ́kẹ̀lé nínú oore ọ̀fẹ́ Kristi, àwọn nǹkan tí ó pè lẹ́kọ̀ọ́ òdì nìyẹn. Tẹ́ bá sì wo àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe ṣáájú nípa ìgbà tá à ń ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ nípa ìwé yìí, ara nǹkan tá a ti bára wa sọ òun ni wípé ìbínú ńlá ni Paul fi kọ ìwé yìí. Ìbínú yẹn sì leléyìí, nǹkan tó tọ́ka sí, nǹkan tó jẹ́ ká mọ̀ òun ni wípé a jẹ́ wípé nǹkan tó ń sọ yẹn ṣe pàtàkì ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìbínú ẹ̀ pé nínú èdè Gẹ̀ẹ́sì á pè nǹkan ní holy anger, bí ìgbà pé àwọn sọ pé ìbínú mímọ́. Bẹ́ẹ̀ ni nǹkan tí Paul tó fi kọ ìwé ìṣe àwọn ará Galatia, nítorí pé nǹkan tó ń sọ nǹkan tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ni, nǹkan tó sì jẹ́ wípé àwọn rò pé bóyá nǹkan gidi ni. Ẹ jẹ́ àti ẹ̀ wò ká wo bí ẹ̀kọ́ òdì bó ṣe máa ń rí ńgbà míì, tó yẹ pé ẹ̀kọ́ òdì yẹn, àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì fún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ ó rí i pé wọ́n lè gbé ìgbésí ayé tó jẹ́ pé àwọn ìjọ kan wà tó jẹ́ pé àwọn ìjọ yẹn wọ́n tiẹ̀ kì í ṣèjọ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n bí wọ́n bá ṣe ṣe é rò pé ìjọ Kìrìsìtẹ́nì ni wọ́n ni, nítorí pé àwọn nǹkan tí wọ́n ó máa sọ, àwọn nǹkan tó farajọ nǹkan tí àwa Kìrìsìtẹ́nì tá gbàdúrà wọn nínú Kristi, nǹkan táwa náà máa ń sọ ni, àwọn nǹkan tí wọ́n máa sọ nìyẹn. A ó sì rí pé ìgbésí ayé wọn gan, wọ́n lè gbé ìgbésí ayé tó jẹ́ wípé bí wọ́n ṣe farahàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ó rò pé àwọn gan ni wọ́n tún mọ́ ju àwọn Kìrìsìtẹ́nì lọ ni, ṣùgbọ́n ìyìnrere mìíràn ni, kò ń ṣe ìyìnrere Kristi. Ìdí ẹ̀ òun ni wípé ìyìnrere tí wọ́n ń wàásù ó tako oore ọ̀fẹ́ Kristi, nítorí pé nípa oore ọ̀fẹ́ Kristi nìkan lèèyàn fi lè ní ìgbàlà. Nítorí náà ohunkóhun tó bá ti gbà wá níyànjú láti ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí oore ọ̀fẹ́ Kristi, torí pé ọ̀nà tọ́lọ́run ti gbé kalẹ̀ nìyẹn. Ṣé bí Ọlọ́run ni ó sáà gbà wá là, òun sáà ní olùgbàlà. Nítorí náà ọ̀nà tó ti wá sọ wípé òun ti gbé kalẹ̀ fún wa láti ní ìgbàlà pẹ̀lú òun, òun náà ni nípasẹ̀ oore ọ̀fẹ́ Kristi. Tá bá sọ pé oore ọ̀fẹ́ Kristi, à ń tọ́ka sí iṣẹ́ àṣeparí Kristi, ikú rẹ̀, àjíǹde rẹ̀ fún ìdáláre wa, òun là ń pè ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ni nítorí pé kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ wa, kò ń ṣe wípé àwa la ran Jésù lọ́wọ́ láti ṣe, kò sí ipa tá a kó nínú ẹ̀. A kàn jẹ́ alábàápín àjùmọ̀jogún nínú oore ọ̀fẹ́ yẹn pẹ̀lú Kristi tá a bá ti gbàgbọ́ nínú ẹ̀ ni. Ìdí ẹ̀ tá a fi ń pè ní oore ọ̀fẹ́ nìyẹn, nítorí pé kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kò ní í ṣe pẹ̀lú bá a ṣe mọ́ tó, kò ní í ṣe pẹ̀lú wípé Ọlọ́run wò wá, Ọlọ́run á sọ pé a ó ti gbìyànjú náà, jẹ́ kí n gbà ọ́ là. Rárá, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Kristi. Nǹkan tí ìyìnrere tòótọ́ jẹ́ nìyẹn. Ìyìnrere mìíràn nínú kó sọ pé ká fi nǹkan kan kún nǹkan tí Kristi ṣe, wípé tá a bá pé lóòótọ́ lóòótọ́ Kristi ti ṣe báyìí, ṣùgbọ́n àwa náà tó gbọ́dọ̀ fẹ́lẹ́ ìkún ká lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Tó bá ti dàbá yẹn, kò ń ṣe ìyìnrere Kristi mọ́. Kí ni nǹkan tó dà? Ó ti di ìyìnrere mìíràn. Ó ti di ìyìnrere mìíràn. Nítorí náà, ẹ jẹ́ á tẹ̀síwájú kẹ́hìntì ẹ̀ ká lè mọ̀ wípé ibì kan wà tí mo ti fẹ́ tọ́ka sí. Ẹ jẹ́ ń lọ sínú ìwé Kólósè. Ẹ jẹ́ lọ sínú ìwé Kólósè orí 2, nítorí pé nǹkan tó ṣe àwọn ará Galatia yìí, ó ṣe rẹ̀ sáwọn ará Kólósè náà, tó jẹ́ wípé àwọn kan ń fi ẹ̀kọ́ òdì gbá wọn lọ. Tá bá wo ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 8, ó ní pé ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn, gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kì í ṣe bíi ti Kristi.
Nítorí náà àwọn náà wọ́n ń fi àwọn ẹ̀kọ́ òdì, àwọn ẹ̀kọ́ tí ò tọ́, wọ́n fi ń gbá wọn náà lọ. Ẹ jẹ́ ká wá lọ wo ẹsẹ̀ tó gbẹ̀yìn nínú, ẹ jẹ́ lọ wo ẹsẹ̀ 18 jàre. Ẹsẹ̀ 18, ó ní pé ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi àdábọwọ́ ìrẹ̀lẹ̀ àti bíbọ àwọn áńgẹ́lì lọ́ èrè yín gbà lọ́wọ́ yín. Ẹni tí ń dúró lórí nǹkan wọ̀nnì tí ó ti rí, tí ó ń tipa èrò rẹ̀ àti ara ṣe féfé asán, tí kò sì di orí nì mú ṣinṣin láti ọ̀dọ̀ ẹni tí a ń fi ipá oríkèé àti iṣan pèsè fún gbogbo wa, tí à ń so ṣọ̀kan pọ̀, tí ó ń sì ń dàgbà nípa ìbísí Ọlọ́run. Bí ẹ̀yin bá ti kú pẹ̀lú Kristi kúrò nínú ìpilẹ̀ṣẹ̀ ayé, èéha ti ṣe tí ẹ̀yin ń tẹríba fún àwọn òfin bí ẹni pé ẹ̀yin wà nínú ayé? Ṣe rí i pé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará Galatia náà nìyẹn, òun náà ni nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará Kólósè yìí, tí Pọ́ọ̀lù ń ṣe kíni, tó ń gbà wọ́n níyànjú, tó ń kìlọ̀ fún wọn láti yẹra fún. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ 20 yẹn kà. Ó ní pé bí ẹ̀yin bá ti kú pẹ̀lú Kristi kúrò nínú ìpilẹ̀ṣẹ̀ ayé, ẹni tó ti dàtúnbí ló ń sọ yẹn, ó ń sọ pé ẹni tó ti kú pẹ̀lú Kristi. Tá bá wo ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3, a ó rí ìtumọ̀ ẹ̀ tí pé ká kú pẹ̀lú Kristi. Ó ń sọ nípa pé ẹni yẹn ti gba Kristi Olúwa tó gbàlà rẹ̀. Ó wá sọ pé tí ẹ̀yin bá ti kú pẹ̀lú Kristi, ó ní pé èéha ti ṣe tí ẹ̀ ń tẹríba fún òfin bí ẹ̀yin ìgbà pé ẹ̀yin wà ní ayé yẹn ni pé ìgbà pé ẹ sì wà láàyè nínú ìṣẹ̀dá àtijọ́, bí ìgbà pé ẹ̀ tí ìgbà Kristi. Ìyẹn ni wípé ó ń sọ fún wọn wípé wọn ò ní ojúṣe láti tẹ̀lé òfin láti lè tẹ́ Ọlọ́run lọ́rùn làbí láti lè ní ìgbàlà nínú ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé lórí ọ̀rọ̀ ìgbàlà, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í fẹ́ gbọ́, nítorí pé wọ́n máa ń rò pé bóyá téèyàn bá sọ báyẹn yóò máa mú àwọn èèyàn ṣẹ̀ sí ni, yóò jẹ́ káwọn èèyàn rò pé bóyá ń gbà wọ́n níyànjú láti ṣẹ̀ ni. Ṣé rí lórí ọ̀rọ̀ ìgbàlà, nǹkan tó ṣe pàtàkì ó ní oore ọ̀fẹ́ Ọlọ́run tó ń di tèèyàn nípa ìgbàgbọ́ nínú rẹ̀. Oore ọ̀fẹ́ yẹn sì lélẹ̀, ó ní iṣẹ́ tí Ọlọ́run ti ṣe, iṣẹ́ ìgbàlà tó ti parí nínú Kristi, nínú ikú àtàjíǹde rẹ̀. Ẹni tó bá gbàgbọ́, ó ní pé ẹni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn. Kò sọ pé ẹni tó bá gbàgbọ́ tó bá tún wá ṣe àwọn nǹkan wọ̀nyí, èkíní, èkejì, ẹ̀kẹta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, kì yóò ṣègbé rárá. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Ó ní ẹni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé. Ìyẹn ni wọ́n ń pè ní ìrere Kristi. Ìyẹn ni ó ní ẹni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé. Nítorí náà, àgbọ́ tá bá ti ṣe àfikún ìrere Kristi, kí ni nǹkan tó dà o? Ó di ẹ̀kọ́ òdì. Tá a bá ti yọ kúrò nínú ìrere Kristi, kí ló dà o? Ó di ẹ̀kọ́ òdì. Bá a ṣe rí nínú Bíbélì tá a bá ń wàásù ìrere Kristi, bẹ́ẹ̀ ló ṣe yẹ ká wàásù rẹ̀, bẹ́ẹ̀ ló ṣe yẹ ká ṣe ìkọ́ nínú rẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, kí ni nǹkan tá à ń ṣe ìrìn ẹ̀kọ́ òdì? Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa mi.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.